Ọdún ẹ̀dá ànábà Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ bá gbogbo Madina àti àwọn àtọ́rálé rẹ̀ àti gbogbo àwọn náà tí bá tẹ̀lé sí ànábì Muhammad sallallahu alaihi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin. Àmín. Adáwọ̀ fún Ọlọ́run. Eléyìí ni ìtumọ̀ kútúbà tèmi lédè Yorùbá, èyí tí àwọn bàbá wa ìmáàmù àgbàlá yòówù, bàbá wa ìmáàmù àmúṣí tí wọ́n jẹ́ olùdarí ilé ẹ̀kọ́ Darul Ulum Islamiyya fi Nàìjíríà. Eléyìí ni ìtumọ̀ kútúbà náà lédè Yorùbá, èyí tí wọ́n ti gbé ẹnu kalẹ̀ fún wa, ibi ká máa tú fúnra wa, ká máa sọ fúnra lédè Yorùbá. Wọ́n pe àkọlé kútúbà náà ní ìlànà tí a fi ń gba, tá a fi ń kí àwọn Ramadana, oṣù Ramadana káàbọ̀. Ìlànà tí a fi ń kí oṣù Ramadana tá a fi ń kí káàbọ̀. Kí ni àwọn kan tó yẹ ká ṣe kí oṣù náà kó tó wọlé dé? Tó bá tún wá wọlé dé tán, kí ni àwọn kan tá a máa ṣe? Bóòlù ṣe yẹ ká ṣe nígbà tí ó ti kù dẹ̀dẹ̀ yìí? Nígbà tó bá tún wá wọnú oṣù náà, kí ni àwọn nǹkan tó yẹ ká máa tẹra mọ́ láti máa ṣe? Àwọn nǹkan wo la fi ń ṣe tó yẹ ká máa ṣe? Àbáwọn kan lọ àti máa ṣe tó yẹ ká máa ṣe. Àti àwọn kan tó yẹ ká tún jìnnà sí. Bóòlù àti gbàwẹ̀ náà, ìgbà wo là ń jẹ sàárì? Nǹkan wo ní ba àwẹ̀ jẹ́? Gbogbo eléyìí àti àwọn kan tó rọ̀ mọ́ náà ni ọ̀rọ̀ wa ìmáàmù àgbàlá yìí ni wọ́n kọ sínú kútúbà náà tí a sì máa kà fúnra wa bí àsìkò bá sì gbà wá máa. Àwọn ìmáàmù wọ́n ní àwọn dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó ṣe wípé òun náà ni ọba tí máa ń ṣàánú fún ẹni tí ó rọ̀. Òun náà lọ́ba tó ṣe wípé kò sẹ́ni tó lè bá dọ́gba nínú àánú rẹ̀ tí máa ń ṣe fáwọn ẹrú rẹ̀. Ọlọ́run ọba yìí, ọba náà ni àwọn dúpẹ́ fún. Ọba tó ṣe wípé àánú rẹ̀ yìí ó kárí gbogbo, ó kárí lókè nísàlẹ̀ láàárín lẹ́gbẹ̀ẹ́. Ọba náà ni àwọn dúpẹ́ fún. Àwọn sì jẹ́rìí wípé kò sí ẹni tó tó jọ́sìn fún yàtọ̀ sí Ọlọ́run ọba Allah, ọba àwọn ṣoṣo tí ò mú ojú tó lọ́ba kan. Àti wọn àwọn sì jẹ́rìí wípé Ànábì wa Muhammad sallam, ẹrú Ọlọ́run bá ní ṣe, òjíṣẹ́ Ọlọ́run bá ní ṣe, ìkẹ́ Ọlọ́run bá náà kó máa bá nínú Mẹdínà àti òun àti àwọn aráàlú rẹ̀ àmín. Bàbá ìmáàmù wọn sọ fún wa wípé àwọn gbogbo àwọn ènìyàn pátá kí a bẹ̀rù Ọlọ́run ọba àlejò ọlá, káàsì lọ máa rántí orí Ọlọ́run ọba tó ṣe fún wa, èyí tó wà nínú rẹ̀ àti èyí tí ó pamọ́ nínú rẹ̀, kí a rí pé a rántí orí náà, a rántí ìdẹ̀kùn Ọlọ́run ọba tó ṣe fún wa lórí. Látara wípé Ọlọ́run bá sọ fún wa wípé, ó ń sọ fún wa nínú Suratul Anfal wípé dhalika ba'da a'udhu billahi minash shaitanir rajim. Dhalika bi anna Allaha lam yakun mughayyiran ni'matan an'amaha ala qawmin hatta yughayyiru ma bi anfusihim wa anna Allaha sami'un 'alim. Ọlọ́run máa ń sọ fún wa nínú Suratul Anfal, àyà 35 wípé eléyìí láti ṣe fún wa, bẹ́ẹ̀ láti ṣe fún wa ní Ọlọ́run ọba tó ṣe wípé kò sí ẹ̀dá tó lè yí oore tí èmi Ọlọ́run àlejò ọlá tí ń bá ṣe fẹ́ nìkan, kò sí ẹ̀dá tó lè yí padà. Kò sí ẹ̀dá tí ó máa yí àwọn Ọlọ́run tí ó máa yí padà. Àyàfi tó jẹ́ àbí yóò máa yí padà lórí àwọn àjọ kan. Kò sí ẹ̀dá tó lè ṣe bẹ́ẹ̀. Hatta yughayyiru ma bi anfusihim. Àyàfi tí wọ́n bá fà á pẹ̀lú ọwọ́ ara wọn, tí wọ́n bá ṣokùnfà orí ibú ara wọn nígbà wọn lórí. Ẹ̀rí kan. Ọlọ́run ọba àlejò ọlá nígbà tó dá wa, ó dá pẹ̀lú àánú, pẹ̀lú àwọn iye ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ló fi dá wa. Ṣíṣe wá tó ṣe wá báyìí, ó ṣe wá pẹ̀lú pé ká máa jẹ̀gbádùn ni. Àmọ́ látàrí àbòsí àwọn ọmọ Nípa tá a fẹ́ wí kó síwájú ká tó wí yẹn. Bàbá ni wọ́n sọ pé látàrí eléyìí kárí pé a dúpẹ́ fọlọ́wọ́ bá à ń dúpẹ́ lórí oore ìdẹ̀kùn tó náà bá ṣe wa lórí, à ń dúpẹ́ fọlọ́wọ́ bá nìyọ̀lá. Ọlọ́ba wọn wá sọ fún àwọn ẹ̀ wọ́n kà fún sọ́tọ̀ Hajj láyà 78 wípé bàtà oṣù láti ṣe tọ̀nà rẹ̀ wájà inú bí láyé àkọ́jọ́ àdìyí. Ọlọ́ba ń sọ fún wa wípé ká máa jagun sójú ohun ìlànà ohun ọlọ́wọ́ bá nípa ìjà yẹn ní pé ká máa rí pé à ń sàpáǹtẹ̀tẹ̀ lọ síbi nǹkan ọlọ́wọ́ bá tẹ̀mítẹ̀mí wa, taratara wa. Ìjà tó náà bá ń sọ ní kìí ṣe ìjà ìyọ̀dáyọ̀bẹ, ìyọ̀sọ̀kú, ìyọ̀ ìbọn, àmọ́ wípé o ìjà mi máa fi ẹ̀mí jà, mi máa fi ara jà. Bọ́n ti ń ṣe dáadáa níbi kan ìrẹ́nà wípé o ní ipa tó ń kó níbẹ̀. Wàjà ìlú bílẹ̀ yọkọ̀dí àdìyí. Wúwà jìjàmbá wà máa yára alaykum fi dín haraj. Ọlọ́run tó ṣe níbẹ̀ yìí ó ṣàyẹ̀lẹ́sà ni tó fi jẹ́ pé ẹjẹ́ ẹ̀yàn mùsùlùmí. Ọlọ́run ti ṣe fún yín níbẹ̀, kò ṣe ìnira kankan fún yín nínú ẹ̀sìn yìí, ní tí ó kò ní ara yín kò ṣe fún yín nínú ẹ̀sìn yìí. Látara wípé ẹ̀sìn bàbá wa Ibrahima alayhi salatu wassalam, látara wípé òun náà ló sọ wá ní mùsùlùmí síwájú àti nígbà yìí náà, nísìnyí tá a wà yìí náà, òun náà ló ti sọ wá ní mùsùlùmí síwájú ká tó máa jẹ́ bẹ́ẹ̀. Liyakuna rasulu shahidan alaykum. Ọlọ́run tó wá fi dúró níbẹ̀, Ọlọ́run bá tó wá yan òjíṣẹ́ tó wá lórí àdébùwà Muhammadu sọ̀sẹ̀lá ó lè máa jẹ́ onítọ̀nà fún wa. Wàtàkùnú ṣùwádà alánàásì, ẹ̀rí àwọn àfààní yín, àwọn tó tún máa ṣe wá sí fún máa jẹ́rìí lórí látara yìí pé wọ́n máa sọ nǹkan tí ànábì sọ, wọ́n máa sọ fún yín. Wọ́n máa sọ nǹkan tí ànábì sọ, wọ́n máa sọ fún yín. Wọ́n á máa jẹ́rìí lórí wípé ànábì sọ báyìí, ànábì sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Látàrí báyìí, tẹ́ bá ní wọ́n ń gbọ́ lẹ́yìn tẹ́ tí wọ́n ti ń sọ lẹ́ fún yín wípé kí ni o, ẹ máa kírun, wà á kírun sọ́láta, ẹ máa kírun fọlọ́run, wà á tún zakata, ẹ máa yẹ sàkà bí ẹ máa sọ fún yín, wà á tẹ́símú bí ẹ wà á tẹ́símú bí lẹ́yìn wúwa mọ́ láàbù, ẹ wá jí òkú ọlọ́wọ́ bá mú ẹgbẹ́ ọlọ́wọ́ bá mú sísísí, ẹ má máa lọ nǹkan ní ìkan máa wọ ìtọ́nà òwò sí, ẹ máa wọ ọlọ́wọ́ bá lọ síbẹ̀. Wà mọ́ láàbù ṣèbí ọlọ́wọ́ bá ní àwọn ọba tó dá yín, òun lọ́ba tẹ́ ẹ láti máa wá lórí ọ̀rọ̀wọ́. Fàlẹ́ ìmọ̀ wà ní ìmọ̀ náà sí Ọlọ́run ọba ló tó láti wá lórí ọ̀lọ́wọ́, òun lọ́ba ló tó láti wá ní ọ̀gá. Látàrí eléyìí, àwọn ọlọ́ba ẹ̀jọ̀lá gbogbo bí a ti máa lójú rẹ̀ náà ní kọ́lọ́ ọba kó sí fún wa. Bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbàlá yìí, wọ́n wá sọ fún wa ipò oṣù Ramadana tó wọlé lẹ́yìn, oṣù àánú, oṣù jẹ́ oṣù ìyọ́ ẹ̀ṣẹ̀ yọ́ ẹ̀ṣẹ̀ ni. Oṣù tó ṣe wípé Ọlọ́run bá ní ìjọlá ó ti fi ṣàánú wa pẹ̀lú wípé tá a bá ti rí ilé tó sùn, ó ti di dandan fún wa ká a bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, ká bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ yìí pẹ̀lú wípé Ọlọ́run ọba ìjọlá ó fi ṣàánú wa pẹ̀lú àwọn oṣù tó fi kẹ́ wa. Látara nípa àwọn oṣù yìí, kò sí èyí tí ó lé ní 30 nígbà kan dín lọ́kànlọ́gbọ̀n àbí 30. Àwọn oṣù yìí náà sì fi ṣe ìbádà fún Ọlọ́run ọba ìjọlá. Nínú àwọn oṣù tá a fi ṣe ìbádà fún Ọlọ́run ọba ìjọlá, òun náà ní Ramadana tó wọlé lóyìí, tó ṣe wípé òǹkà rẹ̀ gẹ́gẹ́ bí tàwọn òkú náà, ipò kó jẹ́ 29 àbí kó jẹ́ kí ni o, 30. Tí àbáwá rí wípé ó pé oṣù Ṣàbánì yìí, tábà rí oṣù ní ìjọ 29, a wá ṣe kí ni o, a ka oṣù Ṣàbánì táwa yìí yóò pé 30. Ẹ̀rí kan tábà ti rí tó pé 30, bisimilá ká máa gbàwẹ̀ nìyẹn ló kù. Àmọ́ tábà ti sọ fún ayé pé tọ̀ wọ́n ní oṣù o ní Òru 29, ajọ́ wípé ìjọ kejì ní first nìyẹn, àjẹsàrí nìyẹn. Látàrí eléyìí, bàbá wa ìmọ̀ọ́mù wọn sọ fún wa wípé gẹ́gẹ́ bí àdúgbò Muhammadu sọ̀sẹ́là wọ́n sọ fún wa wípé kò sí àwọn tá a bá ti rí ìwé tó sùn, àyàfi kò sì sí wípé a sì nu àyàfi pẹ̀lú pé a rí ìwé tó sùn bákan náà. Tí kùrukùru bá wà tójú ọjọ́ tí ò kílẹ̀, ká ní wípé a ka oṣù sàrá nìyẹn, a kà pé láti bẹ̀rẹ̀ Ramadana, àbí a ti ka Ramadana, a kà pé láti tá a fi túnu. Látàrí délé yìí, abẹ́lẹ́ ọmọ àlejò ọlá torí àsìkò, abẹ́lẹ́ ọmọ àlejò ọlá ìta ara wíbẹ̀ ọlọ́dà kó gbà ní bàtà fún wa. Àwọn wa ìlọ́mọ àgbà tí wọ́n kọ́ kútùbà náà, ọlọ́jọ́ gbọ́ pẹ́, ọlọ́jọ́ ká gbọ́ pẹ́, káwọn náà sì wí pẹ́ ọ̀làlá ìlà ìlúwà àwọn àti àwọn àti àdúgbò lẹ́yìn wọn, ọlọ́dà kò já lókì pẹ́. Oṣù Ramadana ti wọ̀ yìí, ìwọ lọ́dà kò má ṣe ní nǹkan tó kù fún wa já gbọ́ ọ̀pọ̀lọpọ̀ láyé, gbogbo sí láyé tá a fẹ́ síbẹ̀ ọlọ́dà kò já ní ṣe ọ̀làlá ìlà